Àwọn sheikh wa ní ẹ̀san lóore lórí ọ̀rọ̀ tí wọ́n béèrè nípa wípé ìyálé àti ìyàwó onímùsáré fẹ́ kán ọmọ sí, torí wípé ìgbà míì èèyàn lè kéré ṣùgbọ́n kéèyàn ó ti dàgbà níbi àwọn ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ń so ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, ọmọ náà la sì jẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, àwọn sheikh wa. Ṣe eré léyìí tó dáa jù fún ẹni tí ó bá fẹ́ peace tó múnádóko nínú ilé ẹgẹ́ tí ń sìn, òun náà ni wípé kó má fi, bó ṣe yé mi mo ṣe ń sọ, kó má fi ààyè ìyáálé àtìyàwó lẹ̀ nínú ilé. Ó mọ́ sábà jẹ́ aburú ńláńlá. Ẹni tí mo fẹ́ ní 2002 àti ẹni tí mo fẹ́ ní 2007, ìyàwó làwọn méjèèjì. Kò sẹ́nì kankan tó wá fẹ́ ọkọ ẹnì kankan. Lọ́pọ̀lọpọ̀ gbà tí ẹnìkan bá ń rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ìyáálé, kódà ó máa ń fa tí wọ́n máa lo ẹnì kejì yẹn, òun wà dàbí ẹni tó wá ṣerúfẹ́ nìkan gba ìwọ nìyàwó lọ dáná, ìwọ nìyàwó lọ gbálẹ̀, ìwọ ni. Kò sí ìyàwó kankan o. Ìyá alágbájá ìyàwó ni ọ́, ìyá àtàmẹ̀dù ìyàwó òun ni ìwọ náà, kọ́kọ́ yín wá ṣe déédéé. So eléyìí tí Musa fẹ́ kán mọ́ sí naam, nílé tọ́dọ̀ tèmi kò sí ìyàlẹ́ àtìyàwó. Ìyàwó number 1, ìyàwó number 2, ìyàwó number 3, ìyàwó number 4 pẹ̀lú. Now ẹ rí wípé nígbà tí now ẹ rí wípé nígbà tá a bẹ̀rẹ̀ tán ní ká wá jókòó síbí. Now number 3 mo ìwà lágbára Ọlọ́run. So ṣe rí nǹkan bá ń sọ lélẹ̀, ẹ rí pé wàtán ní ká wá jókòó síbí báyìí, èmi ò kọ́kọ́ fẹ́ wá torí àwọn sheikh wa tí wọ́n wà níbí báyìí, ṣùgbọ́n ìdùnnú wọn náà ni irú àwọn ọ̀rọ̀ tí tá à ń sọ yìí, tó dẹ̀ jẹ́ wípé tá a bá tún ṣàṣìṣe náà wọ́n ó correct wa. Kì í sí bí àǹtí mò ń sọ ni pé kò sí ìyáálé torí ìlú tiwa. Ẹ mọ̀ pé sheikh mọ̀ ẹlẹ́yà ìmọ̀ tó fẹ́ fàyọ, ṣùgbọ́n nǹkan tó yé mi ò ní wípé ìyàwó ìyàwó ló dáa jù. Question tí wọ́n béèrè òun náà ni wípé ìyàwó tí ọkọ rẹ̀ sọ wípé bóyá kó máa bójú àbí
Pé kò bójú.
Pé kò bójú.
Kò lo hijab.
Kò lo hijab.
Ó wá fẹ́ torí ẹ̀ kọ̀ sílẹ̀.
Ó fẹ́ torí ẹ̀ kọ̀ sílẹ̀. Alákọ̀ọ́kọ́ òun náà ni wípé àmọ́ ibi tí wọ́n ti ń bára wọn bọ̀. Torí wípé lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà mi ọkùnrin ò kì í ṣe sùúrù mọ́. Tó bá rí pé àmọ́ ti rẹ́ nìkan òun ti ń lo hijab, ó ti ń lo kinní, ìwọ ò lo hijab látijọ́ yìí, ó ṣe kinní kan, kò ṣe sùúrù fún bóyá àwọn ipò kan ni wọ́n jọ gbéra wọn sí nígbà tán jọ fẹ́ra wọn, bóyá gbọ́yé ò jọ sí, òjijì làgbọ́yé dé, ṣe sùúrù fún mi, màá mọ̀ lọ òkè rárá o, sẹ́límọ́ ti sọ pé wọ́n mọ̀ lòun tó ń o, ìwóyà mọ̀ lọ ní o. So ó láwọn nǹkan míì tó mọ̀ ń fà á tọkùnrin òfin ní fẹ́ ṣe sùúrù. Nítẹ̀mí lè sọ lábalábí bẹ́ẹ̀ ni wípé kó ṣe sùúrù fún dáadáa, bóyá Allah subhanahu wa ta'ala kìí ṣe ó yá wá ó yá jẹ́ nkọ́lẹ̀ kó wá mọ́ ọ lọ, tó bá nífẹ̀ẹ́ rẹ̀ tó dẹ̀ fẹ́ kí wọ́n jọ bọ́lọ̀ ọba dáadáa, kó gbìyànjú kó ṣe sùúrù pẹ̀lú ẹ̀, kó dẹ̀ mọ̀ ṣe wáàsí fún un. Wallahu a'lam.
Jazakumullahu khair. Àwọn àfa wọn ní kí n ṣe tàlíkù lé ìyàwó tí àfa wa sọ bó ti sọ lórí o, ó sì ní ẹ̀rí báàkì inú súnà o. Gbogbo àwọn tá a bá jọ fẹ́ra wa bákan náà ni wọ́n ṣe rí o, àti number 1 àti number 2 àti number 3 àti number bákan náà ni ẹ̀tọ́ wọn lọ́dọ̀ ọkọ. Làbí mọ̀ pé ìyàwó number 1, ìyàwó number 2, ìyàwó number 3, tẹ́nìkan òfin ní rí ẹ̀ yìí pé òun ni ọba tó ń jọba tàbí òun lòun ó rà gbàlẹ́ lórí ara o. Ẹnu tí Ìsìláàmù tó recognize yìí pọ̀ láyé lọ́jọ́ orí láàrin gbogbo wọn. Ọjọ́ orí yẹn Ìsìláàmù ọkàkùn pọ̀. Tó yẹ pé tẹ bá fẹ́ ṣe kúrà tá a máa ń ṣe yẹ yí pé kó ń kálukú ó mú ẹni tó bá dàgbà jù ní ọ̀kọ́ mú, kì í ṣe pàṣẹ pé yàlẹ́ ni ó mú rárá, ẹni tó bá dàgbà jù ní ọ̀kọ̀ọ̀kọ́ mú, ẹni tó bá dàgbà jù lákọ̀ọ́kọ́ máa kọ̀dá má ìbáǹsọ ní ìyàwó kẹrin, òun lákọ̀ọ́kọ́ máa tì wájú ju àwọn lọ́jọ́ orí òun náà ni.
Nítorí náà, ṣùgbọ́n pé èèyàn jẹ́ ìyáálé kó jẹ́ ìyàwó kò nítumọ̀ kanu ṣẹ̀ríà o. Ìyáálé ó ti gbà pọ́nlé tọ́lọ́run ti fún un láti pilẹ̀, torí òun ló kọ́kọ́ máa àṣírí ọkọ jù. Kò sí bí ìyàwó kejì ó ti dé tó lè máa àṣírí ọkọ tó ìyàwó alákọ̀ọ́kọ́. Òun ló ti mọ bí mákítàlù ẹ̀ téèyàn ti lè gba tí ó dùn ún. Òun ló ti mọ tó lè fi.